Títí dàsìkò yìí ní ariwo ńlá ló mà sì ń lọ, tó sì jẹ́ pé káàkiri orí ẹ̀rọ ayélujára inú sì ń bí àwọn ọmọ Yorùbá nígbà tí ọ̀gá àgbà tuntun fún àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí, ìyún NNPC Limited, ìyún Ọ̀gbẹ́ni Báyọ̀ Ojúlárí, tó sọ̀rọ̀ sókè tó pariwo síta nínú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyún lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ yìí, pé bó tilẹ̀ jẹ́ pé ọmọ bíbí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara lòun, tóun sì tún gbọ́ èdè Yorùbá, ṣùgbọ́n ó lóun kì í ṣe ọmọ Yorùbá o, bí kì í ṣe pé ọmọ ilẹ̀ Haúsá lòun. Ọ̀rọ̀ yìí ló sì di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, èyí táwọn ọmọ Yorùbá tá ń fa ara yà sí pé kí ló dé tí Báyọ̀ Ojúlárí tó fẹ́ máa fi ọwọ́ òsì júwèé ilé bàbá ẹ̀, nítorí pé bó bá ń pe ara ẹ̀ ní Haúsá àbí Fúlàní, wọn ní orúkọ ẹ̀ tí ó ń jẹ́ ìyún Báyọ̀ Ojúlárí ti fi hàn pé ojúlówó ọmọ Yorùbá ni. Ẹ rántí wípé láìpẹ́ yìí, lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn, ìní olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, inú ṣe àyípadà ńlá sí àjọ NNPC Limited. Bẹ́ẹ̀ ló yọ ọ̀gá àgbà àjọ NNPC Limited, èèyàn Mele Kyari, tó ti wà nípò láti nǹkan bíi ọdún 6 sí láti tó ti wà nípò láti nǹkan bíi ọdún 8 sẹ́yìn, ló yọ kúrò nípò. Bẹ́ẹ̀ ló tún yọ ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ga jùlọ nínú àjọ NNPC Limited, èèyàn olóyè Pius Akinyelure, ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ó yọ òun náà kúrò, tó sì jẹ́ pé Báyọ̀ Ojúlárí, ọmọ bíbí ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, ìní Tinubu ló máa fi ṣe alága àjọ NNPC Limited tuntun gẹ́gẹ́ bí ẹni tí yóò rọ́pò Mele Kyari, ọmọ bíbí ìpínlẹ̀ Borno. Ṣá oníṣe ni ariwo mà tún bẹ̀rẹ̀ sí ní jáde látàpọ̀ òkè ọya táwọn Haúsá tí wọ́n ń bínú gidigidi wípé èéṣe ó ṣe wá jẹ́ tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ìní Tinubu ń kó sípò. Wọn ní látìgbà tí Tinubu ti gba ìjọba látọdún 2023, bí wọ́n bá wo gbogbo àwọn tó ń kó sípò jù, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá ní káàkiri. Bẹ́ẹ̀ ni wọ́n tún ní àwọn ọmọ Yorùbá nìkan kọ́ ló tó wá ń kó síbẹ̀, wọn láwọn èèyàn ìtọ́jọ́ wá láti ìpínlẹ̀ Èkó ìlú sábà máa ń kó sípò. Nígbà tí awuyewuye tó ti ń gba ìgboro tó sì ń gbé kiri pàápàá ní òkè ọ̀yà, ẹni Báyọ̀ Ojúlárí máa sọ̀rọ̀ lórí ẹ̀nú ọ̀sẹ̀ tá a wà yìí. Báyọ̀ Ojúlárí jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tó bá ń sọ pé Yorùbá lòun àti wípé ẹni tó wà nípò ọ̀gá àgbà àjọ NNPC Limited báyìí, ìyún òun jẹ́ ọmọ Yorùbá, ó náà wọn àmọ́ nǹkan tó sọ. Ó lóun ń ṣe Yorùbá o, Haúsá lòun. Ó ní tàbí ṣé wọ́n ka ìlú Ìlọrin àbí ìpínlẹ̀ Kwara ṣàǹkà mára Yorùbá ni? Ó ní bá ṣe ń wò ó yìí, ọmọ bíbí ìlú Ìlọrin lòun ò, ṣùgbọ́n ìlú Kaduna lòun gbé dàgbà, òun kàn gbọ́ èdè Yorùbá ni, tó sì ní ojúlówó ọmọ Fúlàní, ọmọ Haúsá ìní òun. Ọ̀rọ̀ tí Báyọ̀ Ojúlárí sọ yìí ló bí àwọn ọmọ Yorùbá nínú, tí wọ́n sì ń sọ pé bí ẹni tó ń fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀ ní ọ̀rọ̀ tí Báyọ̀ Ojúlárí sọ, àti pé kò yẹ kó tiẹ̀ sọ irú ọ̀rọ̀ náà jáde rárá àti rárá.